Ọlọ́run má fọ̀tá láyà balẹ̀ lórí àwa nígbà kọ̀ọ̀kan. Èrò tọ́ta bá ń rò lórí àwa kó sì máa jẹ́ tiwọn. Wala yahiqul makru sayyi'u illa bi ahlihi. Allahumma ij'al tadbirahum tadmirahum. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala. Tá a bá máa rí ní tí àwọn ọmọ dẹ̀dẹ̀ wúrẹ́ ń ṣe, torí tí wọ́n rò kọ́nà bá so, tá a bá tí ì máa rí eléyìí, ìyẹn ni pé àsòdodo rárá. Ìwọ tó fẹ́ jẹ́ dárí, ó fẹ́ ṣe dáwà, àwọn irú àwọn tí wọ́n jẹ́ ọ̀tá Ọlọ́run máa wá drágẹ̀ sọ́ńtà nẹ́bí ṣe fáwọn kèfèrí, ẹni tí wọ́n máa ń pè ní as-Sadiqul Amin tẹ́lẹ̀, àmọ́ tó ti pè wọ́n sí tawhid yẹn ló ti dáná. Ìjọ yẹn ló ti dáná lọ́wọ́ wọn, ìjọ yẹn ló ti di kíní kan, ló ti doríṣiríṣi orúkọ tí wọ́n ń pè. Ṣé náà wọn gáìsì akàndúpẹ́ fọlọ́run tó máa sọ pé dẹ̀dẹ̀ wúrẹ̀ àdánwò tó ẹgbẹ́ tọ́lọ́run bá fi kan yàn, àánú Ọlọ́run nìkan lèyàn lè fi jó lórí rẹ̀ dámọ́, lèyàn ní fi jẹ́ onínú bíni oníkèéta abẹ̀sìnjẹ́, ẹ tí ó mọ fáwọn sàábé ta yín. Ẹbí eléyìí nísìnyí mọ́rí mi rírí pé ṣé kò lè sí legal action competition tí wọ́n kọ tí wọ́n fi wá deport òun wálé. Kò sí wàhálà tágbé bó ṣe fẹ́ nìyẹn. Afáàní kayfa sabilu ila mardati man ghadiba min ghairi jurmi wala na'rifu lahu sábàbà min ghairi jurmi wala na'rifu lahu sábàbà. Ó ní bò la ṣe fẹ́ wáyọ̀nù ẹ̀ tí ń bínú láì ṣe pàṣẹ? Kí nìdí tó ń bínú sí ní tó fi kọ́ ilé mi rí petition lórí kíni? Ó dà pé ẹ̀dá kankan wọn ṣá. Ìmáàmù ní mi UK ní tí mo sọ bá ń sọ lọ́nà yẹn pé ẹni tó bá bú sábẹ́ ànábì, ẹni òfò ni, ẹni ìgbéjìnà sí kí Ọlọ́run bó ní jálàbí òní jèrè tó ní dání. Kùránì ló sọ bẹ́ẹ̀. Gbogbo táwọn sọ yẹn náà la fi ń ṣe kútúbà lu òyìnbó tí ò sí wàhálà mẹ́. Àfa àti yín kan kó sábẹ́ ìbínú Ọlọ́run àti egun Ọlọ́run yẹn ni ṣé kí wàá ló ń bí yín mẹ́? Tí wọ́n bá mọ̀ kó tó bẹ́ẹ̀, mo ti ju challenge yẹn síta, nọ́mbà mi dẹ̀ ti wà káàkiri. Wàá pè, wàá jẹ́ ká ṣe debate, wàá dẹ̀ máa ready láti ṣe mubahala pé tápé ní tá àfa yín tú lódò òfò yìí tá a dọ̀tá yín sí kábó bá rí bẹ́ẹ̀ lóòótọ́. Kí ló ń ṣe ní tẹ̀ ń ṣe jákujàku? Ẹrù bẹ́ẹ̀ lè stop òdodo. You can only kill the messenger, you can never kill the message. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ̀ tún nìyẹn lẹ́nìí tílẹ̀ mọ́ yìí, you can neither kill the messenger nor kill the message. Ọlọ́run ní fún yín ṣe àdéhùn Ọlọ́run ni lórí wọn tá a fa yín ṣe wọ́n bẹ̀ẹ̀ sì jẹ́ mọ́ petition lórí kíni? Tell me. Àìmọ̀ kan ṣe ń ba yín jà náà, wọ́n ṣe nǹkan nínú ẹbí tiẹ̀ rí ni, o ò lẹ́bí ìlú òyìnbó rí ni tí wàhálà wa dé bá yín. Ẹnìkan deport tó máa deport ẹ̀ yẹn, kí ló fẹ́ gbà ń bẹ̀? Àmọ́ Ọlọ́run ní fún ẹ ṣe, wàá dúró síbẹ̀, wàá pẹ́ ń bẹ̀, o sì ní kú lójú kan. Ọ̀sẹ̀ tó bá ń ṣe irú tẹ́ ń ṣe yìí, kí ìbínú Ọlọ́run kó wà lórí ẹ̀ náà. Àbí kí ló gbà lérò náà? Kán deport ẹ̀ lórí pé sọ pé Ọlọ́run wí, ànábì wí, ṣò lè ready fún ìbínú Ọlọ́run yẹn ṣá? As in, kán deport ẹ̀ ipò sọ pé ẹni tó bá bú sàbẹ, ẹni òfò ni. Kán deport ẹ̀ pé ẹni tó bá jólóńgbò láàyè tí ń ṣe jálàbí, tí ń ṣiṣẹ́ babaláwo lábẹ́ Islam, pé kò ní jèrè. Kán deport ẹ̀ pé sọ pé Ọlọ́run wí, ànábì wí. I don't know ibi tẹ́ máa dàgbà sílẹ̀ wá yẹn, inú bínú Ọlọ́run yẹn náà lẹ́mẹ̀rẹ̀ pẹ̀ síbẹ̀. So kò dẹ̀ tún kan lára tiwa ẹ̀ pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ nìkan ẹ̀ máa ṣe pé káàkiri àwọn òrí yẹn rò. Àmọ̀ pé tẹ́ nínà yẹn, kullu ina'in bima fihi yandah, ní tẹ́ nílé ń ta yẹn. Tí wọ́n bá mọ̀ pé tọkùnrin tó tó bẹ́ẹ̀, wàá ta wá láyà ni, wàá gbẹ̀rì jáde, wàá kó mọ̀ jáde tẹ́lú wà lọ́dọ̀ yẹn. Ojú apá bàtà pàjá ọjọ́ yẹn tiẹ̀ sọ àfihàn dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ti ní ká sọ yín dẹni tẹ́ mọ̀ jákúrú lójú kan. Gbogbo ayé ti mọ̀ yín, wàláì. Bẹ́ẹ̀ bàyàn lórúkọ jẹ́, ẹ ṣe pé ẹ máa fi òṣì ẹ máa fi hàn for how long lẹ́mọ̀ wá ṣe yẹn la. Gbogbo ayé ti mọ̀ yín, wọ́n wò yín láwò sunkún, ẹ̀ wòra yín láwò rẹ̀, ẹ̀yin dẹ̀dẹ̀ wòrẹ̀ jàtijàti. Lọ competition yẹn, mo retí ẹ̀. Lọ competition yẹn. Bóyá o fẹ́ sọ pé petition pé apẹni dẹ̀dẹ̀ wò rẹ̀ ṣe bẹ́ẹ̀ tí ní kì í ṣe ebú, ẹ gbádùn ni. Ah, dọ̀rọ̀bà ní fàbákà wàsàbákọ̀ ní wàṣítàkà, ẹni kì í ṣe ebú ní dẹ̀dẹ̀ wò rẹ̀. Ẹ kẹ́ náà bó ṣe rí lára náà. Tó bá fẹ́ bí wálé rẹ̀ pé ṣé ojú ọmọ sàábé ò gbádùn, ṣé wọ́n jọmọ dẹ̀dẹ̀ wò rẹ̀ tó fi ní láti fẹ́ bá competition, go and write it. Ẹ tó bá dẹ̀ lágbára sáwọn ilé ìtàn ṣe ilé ìtàn bá lágbára tẹ́mi yẹn bá wà lọ́wọ́ wọn, ẹ̀wọ̀n tí wọ́n bá lè ṣe. Àwọn náà ní lan yaj'ala Allahu lil kafirina 'ala al-mu'minina sabila. Hasbunallahu wa ni'mal wakil. Ẹnu ẹni ṣó ń bẹ̀, ẹ mọ̀ bọ́lọ̀ ń bẹ̀. Àdàbí pé ọ̀rọ̀ tá à ń sọ pé ẹ jáwọ́ ń bẹ̀, níta ní ẹ padà sí kí ìṣọ̀nà Ọlọ́run wí ànábì wí lókun, níta tọ̀tà yín sí òun náà lọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀tá yóò wá nílé parí o, kò ní lè parí tó dáa ní compromise. So bó ṣe jẹ́ ni ìwọ mọ̀ já poró mọ́ bẹ́ẹ̀, inú mọ̀ bí ẹ. Àìmọye àwọn comment wọn báyìí, mo kàn wọ́n pé kákan expose ilé ìkẹyìn èèyàn rí ni ìpè burúkú tẹ́lẹ̀ mi mọ̀ṣẹ́ àti wọn bàjẹ́ o, olórí ibú ni bàbá òun o, ẹlẹ́gùn ni bàbá òun o, oríṣiríṣi jákujàku yẹn. And we are proactive. Àmọ̀ pé eléyìí ó ṣẹlẹ̀. Làwọn afáàfin ní kí ni as-sabru ala al-adha fihi, lójú ọ̀nà pa afẹ́ pọ̀ lọ́hùn yẹn, á rí ṣùtà. Ọlọ́run ní walaqad kudhibat rusulun min qablika fasabaru ala ma kudhibu wa udhu hatta atahum nasruna fala mubaddila li kalimatillah wa laqad ja'aka min naba'il mursalin wa in kana kabura alayka i'raduhum. Dé parí àyà yẹn. Wọ́n pa àwọn òjíṣẹ́ náà níwájú ṣáájú, wọ́n ṣe wọ́n lọ́sẹ̀, Wà úùdù irú eléyìí náà ti ń fi kàn wá àtàwọn yòókù dẹ̀dẹ̀ wẹ̀rẹ̀ bẹ́ẹ̀, inú bí wọn, wallahi alazim, wọn rí mọ̀ kó jáde mọ́. Mo tún ta iláyà ìmọ̀ ẹyọ kan táàfà yín fi dá àfà wá sọ síta kí gbogbo ayé gbọ́. Ẹni tó wà ní kòtò pẹ̀lú ànábì sọ síta káwá fi òun bá hàlà sí ètò bá parọ́ kí kórí báyìí fún ẹ. Táàfẹ́ bá rọ́ tó bá right lóòótọ́, tí wọn náà sì gbà pé right, kí bínú Ọlọ́run kó bẹ́ẹ̀. You think say na play play? A ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni. Àlọ́ wọn tó níyàwó ní sọ̀rọ̀ ẹ̀yìn dẹ̀dẹ̀ wúrẹ̀ yẹn, ẹ gbọ́dọ̀ fojú kún un. Sọlọ́ ni wa udhu hatta atahum nasruna. Wọ́n fi ṣùtá kàn wọ́n títí táwọn ṣe àwọn Ọlọ́run fi dé. Ọlọ́run ó ti dé jọ́ tó máa pọ̀ sí. Ìṣọ́ ẹ ti wà lórí wa, mọ́jọ kó láíláí àti gbogbo àwọn olólùfẹ́ òdodo. Ọlọ́run ni wala mubaddila li kalimati llah, bàbá ńlá kú yín ẹ̀ lè stop òdodo yẹn. Ẹ̀ bẹ́ẹ̀ bá ní ká kú, Ọlọ́run tún gbẹgbẹ ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn èèyàn tí wọ́n mọ̀ sódodo. Kò sí ní tẹ́fẹ́ ṣe sí o. It has come to stay. Níparí, ẹ jọ̀ọ́, gbogbo àwọn mùsùlùmí, ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin olólùfẹ́ òdodo, irú àwọn èèyàn báyìí tí wọ́n máa bí lórí òdodo àtàwọn baba aláwọ̀ àtàwọn afáàbù àtàwọn aláṣìṣe sùn pẹ̀lú táwọn fojú wọn rí ní TikTok, táwọn tó àṣírí irọ́ wọn. Wọ́n report account mi to almost 50,000 followers, so wọ́n dẹ̀ ban ẹ̀, wọ́n report as fraud and scam. So àti wá ṣí mi òun náà ni ẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ yìí. So link ẹ̀ dẹ̀ ti wà ń bẹ̀yìn. Ẹ dákun torí tọ́lọ́run, ẹ bá wa follow ẹ̀, àwọn videos wa, ẹ bá wa repost ẹ̀. Ẹ̀yin èèyàn wa láti Facebook ń bí àbíbi tẹ́ bá ti ń gbọ́ fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa follow account yẹn. Nakib Lagbọ̀rọ̀ lọ́wọ́ bá a sọ yín lẹ́sàn-án lórí àti wá àti àbọ̀tà òní káwa. Ọlọ́run sì nífẹ̀ẹ́ ni wá sọ́ta lẹ́nu. Allahumma inna na'udhu bika min jahdi al-bala wa darki ash-shaqa wa su'i al-qada wa shamatati al-a'da. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá ń share fídíò yìí náà, ẹ sì bá wa follow page yẹn, kẹ́ bá wa like àwọn videos tó wà ń bẹ, kẹ́ bá wa repost ẹ. So àṣẹ tún build page eléyìí náà, but alhamdulillah, òdo tá à ń sọ ń bẹ níbi ìtọ́ bá nínú là ń sọ ń bí náà. Kọ́nà kó bá wa san yín lẹ́sàn lórí. Jazakumullahu khairan. Assalamu alaikum.